Ẹ jẹ́ ká gba iṣẹ́ òǹfà new client fún àwa tá a bá ń ṣiṣẹ́ contractor. Òǹfà ni ó dẹ̀ iṣẹ́ connection, ó máa ń fa oníbàárà, ó dẹ̀ máa ń fa connection fún wa. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ tó bá ń ṣiṣẹ́ orí afẹ́fẹ́ tó bá ń wá new client, iṣẹ́ yìí máa ń fa new client wá tá a bá bẹ̀rẹ̀ sí í lò. Kí nìkan tí a lọ wá? Ẹ lọ bá mi wá abo ẹdìyẹ dúdú, abo ẹdìyẹ àgbébọ̀, abo ẹdìyẹ dúdú tí ò lábàwọ́n rárá, tí ò lámì rárá. Ṣe ti wá? A wá gbé, a lọ wá ibi tí ewé ẹjìnrìn, ewé ẹjìnrìn, ibi tí ó bá wù sí tó pọ̀ dáadáa. A gbé ẹdìyẹ lọ́wọ́, a gbé lọ síbẹ̀. Tá a bá ti débi tí ewé ẹjìnrìn wù sí, a wá lẹ ẹdìyẹ mọ́lẹ̀. Tádìyẹ yìí bá ti kú, a wá já ewé ẹjìnrìn yẹn tí ó pọ̀ dáadáa, a wá fi ráǹpù gbogbo ara adìyẹ pátápátá, a fi ráǹpù ara ẹ̀, a wá ṣe okùn sí, a so okùn mọ́, a mọ̀ wọ bọ̀ ńlé. Ṣàlàyé mi yé wa. A gbé abo ẹdìyẹ, a gbé lọ́wọ́ lọ síbi tí ewé ẹjìnrìn bá wù sí tó fà sí dáadáa, ewé ẹjìnrìn. A pa adìyẹ yẹn bó bá ṣe wù ẹ́ ló ṣe lè pa. O lè yín lọ́rùn, o lè lẹ́ mọ́lẹ̀ kókó tí àti pa adìyẹ yẹn kókó. Tó bá dẹ̀ wù ẹ́, o lè pa láti ilé. A lè pa adìyẹ láti ilé, ká gbé sínú àpò, ká gbé lọ síbi tí ewé ẹjìnrìn bá wù sí. Tá bá ti débẹ̀, á wá já ewé ẹjìnrìn yẹn tó pọ̀ dáadáa, á wá fi ráǹpù gbogbo ara adìyẹ yẹn pátápátá tí adìyẹ yẹn ò ní yọ jáde mọ́. Á wá wá okùn, ó lè jẹ́ okùn aṣọ, ó lè jẹ́ okùn igbó, ó dẹ̀ lè jẹ́ okùn ewé ẹjìnrìn yẹn náà la máa lò. Á wá so okùn yẹn mọ́ ara adìyẹ, á wá máa wọ́ lọ sí ilé, á máa wọ́ lọ sí ilé. Tá bá ti délé, á wá gbé ẹdìyẹ tí a fi ewé ráǹpù yẹn, á wá gbé sínú apẹ ìjóògùn wa. Tá bá ti gbé sí, á wá lọ wá ẹyin adìyẹ mẹ́fà, ẹyin adìyẹ ìbílẹ̀ mẹ́fà, á kò sí, á tó ráǹdì ẹ̀. Á lọ wá ẹyin pẹ́pẹ́yẹ mẹ́fà, òun náà á kò sí, á fi ráǹdì ẹ̀. Á fòdìdí atare mẹ́fà, á fi ráǹdì ẹ̀. Á wá lọ wá ewé origin tó jẹ́ ti òòjọ́, á wá dalẹ̀ lórí, á jó. Tá bá ti ń jó oògùn lọ́wọ́, á wá lọ wá ata ìjọsìn, ata àjọsìn, a lè wá kótó bí abọ́ kan, á gbé kalẹ̀ sídìí oògùn yẹn, òun là á máa fi kunú oògùn yẹn pẹ̀lú ọtí. Tá bá ti ń bu ata àjọsìn sínú iná yẹn, á máa ta ọtí náà sínú iná yẹn títí tá a fi jó oògùn yẹn tán. Ṣàlàyé mi yé wa. Tá bá ti jó tán, ẹjá lọ kó kúnná dáadáa, ẹjá wá lọ wá èdèó, èdèó àìlójú ẹyọ kan, ẹjá jù sí inú àdó tá a fẹ́ rọ oògùn yìí sí. Bó dẹ̀ jẹ́ inú ìgò náà la fẹ́ rọ sí, ẹjá ju èdèó àìlójú ẹyọ kan, ẹjá jù sínú ẹ̀, ẹjá rọ oògùn yìí lé lórí. Tested confam ni. Ẹjá mọ 14 lò láràárọ̀. Fàmí ń fagbó, òun lẹ́jìnrín ń fara wọn. Kó lọ bá mi fa ọlọ́lá, kó lọ bá mi fa ọlọ́rọ̀, kó lọ fa bọ̀rọ̀kìnní, kó lọ fa alájé ńláńlá, kó lọ fà wá fẹ́mi lágbájá ọmọ lágbájá lẹ́ni, kó lọ fa client tuntun tó máa fẹ́mi lówó owó ńláńláńlá, kó lọ fà wá fún mi lẹ́ni. Àṣàdúrà sí àwàdà sẹ́nu, àwa mu ọtí lé lórí.